Basiratulai Semiya Adédọ́lá Àṣàbí Olórìṣà.
G on the beat.
Àṣàbí Olórìṣà o, ìwà rógòlò, ọmọọba jẹ́ níṣẹ́, ọmọọba ara nódò, ọmọọba jàkáyé, ọmọ adógòrúṣà o, ọmọọba ládégà, ọmọ wàrin o, ilẹ̀ omi títí o. Àṣàbí Olórìṣà o, ìwà rógòlò, ọmọọba jẹ́ níṣẹ́, ọmọọba ara nódò, ọmọọba jàkáyé, ọmọ adógòrúṣà o, ọmọọba ládégà, ọmọ wàrin o, ilẹ̀ omi títí o. Àbọ̀sẹ̀dé yọ, wọ́n ṣe bóṣù ló yọ. Adéròǹkẹ́ yọ, wọ́n ṣe bóṣù ló yọ. Àníkẹ́ Adé yọ, wọ́n ṣe bóṣù ló yọ. Adédọ́lá yọ, wọ́n ṣe bóṣù ló yọ. Aṣọ tí ó wọ̀ olówó fara mọ́ lówó. Bàtà tí ó wọ̀ olówó jogún ìdẹ̀ra. Gèlè tí ó wé ṣùkùṣùkù bámbám, ẹni tó bá wú kó bẹ́ẹ̀. Aláṣàbí yọ, wọ́n ṣe bóṣù ló yọ. Àṣàbí Olórìṣà o, ìwà rógòlò, ọmọọba jẹ́ níṣẹ́, ọmọọba ara lódò, ọmọọba jàkáyé, ọmọ adékòrúṣà o, ọmọọba ládégà, ọmọ wàrí o, ilẹ̀ ń mi títí o. Àjọ gbọ́ngbọ́n ní kí n ti bẹ̀rẹ̀ sí nìkan ọmọọba lọ́tún ló sì Àṣàbí Olórìṣà o. Ọba obìnrin làṣàbí Olórìṣà o. Sẹ̀mí o. Ẹni ní sájà bí rẹ̀ kórí ọjà ògbó kọ́tọ̀ o. Kórí ọjà rí bá ti ṣèkọ̀ ọ̀rọ̀ náà gbégbá àwọn ìgbín kì í síwìn lákọ̀ọ́sẹ́ kì í yẹ̀yà. Ọ̀ọ́ni síwìn o, Adédọ́lá o. Ọ̀ọ́ni yẹ̀yà Adéròǹkẹ́ kórì májò fojú sunkún àwọn ọmọ rẹ̀. Olódùmarè oníjà tanáwó sàárè ọmọ jẹ́ kí n kọ̀kọ́ kì í ẹ lọ jáyé sí mi náà. Ọmọ bá jáyé sí mi òun o. Ajagungbadé o. Ọmọ dọ́bà lòun ó sì máa porí kiri ọmọ bá jáyé sí mi ni wọ́n ṣe. Ọmọ dọ́bà lòun ní gbèjègbèjọ o. Ọmọ ajagun ṣẹ́gun o. Ọmọ ajagun kógun o. Ọmọ àjàṣẹ́ àjàyè àjàkógun kẹrù ọlú ọmọ òye tí ó jáyé sí mi. Èrò ọ̀rúngọ́ ò fẹ́ dán lórí òróró òun o. Ọmọ afẹ́niláyà tí tú pànà jàre ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ o. Ọmọ rùmọ́lẹ̀ wọn àfẹ́ ẹlẹ́jọ́ máa kẹnugbó kẹrù kó bonúgbó. Ọmọ akẹ́lọ́dàn kẹrù kó bara ọ̀dàn. Ọmọ sáàlẹ̀ jẹjẹ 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 bí ẹni tí òròbìnrin rí. Ogun àyà ń bẹ nílé, ọgbà àyà ń bẹ lọ́dẹ̀ ẹ̀yìn o. Ọmọ màá gbó ògbórè, ọmọ líkọ̀ palímẹ́nu ògùdù. Ẹni ọba tí retí rẹ̀ nárí kọ, ẹni àgbòṣùgbó tí retí rẹ̀ nárí sùn. Ilé ọmọ líwẹ̀ líkoro, ọmọ sagan wọn ẹ̀dùn, ọmọ mi láti sọ̀pá kérékéré, ọmọ àgbà ńlá tí dún rámúrámù, ọmọ ikú sanwó ẹrú, ọmọ apápámusárì, àfíjú ìmà létí. Ọlọ́fin ọkọ̀ akẹ́sọ́kọ̀ àjáyé wọn Àṣàbí Olórìṣà, ìwọ tún lọ́mọ èmùrẹ̀ ìdó, ọmọ ẹgbẹ́gíjòyè, ọmọ ọlọ́fin ògbólú àjà lọ́rùn, ọmọ dúdú lé ọmọ bẹ́ẹ̀ sè, pupa tó mọ̀ ṣe òsín nílé lọ sájò, ọmọ ẹfẹ́lẹ̀ fún àjáyè, ọmọ atẹ́kọ̀ọ́ mọ́lẹ̀ pọ́nmi èmùrẹ̀ ni wọ́n poríkì rẹ̀, ìwọ tún lọ́mọ wa mojo òun o. Ọmọ wa rìn ilẹ̀ ń mì tìtì, ọmọ bá àjàkáyé o. Mo ń bọ̀ ní Ṣàgá orígun àmúwo ibi tí sẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́wọ́. Àṣàbí Olórìṣà o, ìwà rógòlò, ọmọ bàjẹ́ níṣẹ́, ọmọ bàrà lódò, ọmọ bàjàkáyé, ọmọ adógòrúṣà o, ọmọ bàládégà, ọmọ wàrí o, ilẹ̀ ń mi títí o. Àṣàbí ọmọ bàjàkáyé o. Àṣàbí ọmọ Àwọn bàbá tó bí ọlọ́mọ Ìṣàgá Olómù o, ọmọ ní tẹ́ èbó ní o, kí lè bó ní o, èbó lóòṣà. Ọmọ ní tẹ́ èbó ní, kí lè bó ní o, èbó lépè. Ọmọ pẹpẹ lójú ẹ̀gá wọn sì máa kórí kí àwọn bàbá tó bí ọlọ́mọ Ìṣàgá orígun àmù. Ìjẹ̀bú níyàn ọmọ adúrún mádé ọmọ adúrún mọ́sùn pẹ̀dí ìyẹ̀jẹ̀ kò sẹ́ni tó mẹ́gùn wọgbó bàrà rí bàbá tiyín ló mẹ́gùn wọgbó rẹ mọ́. Ọmọ onígbọ̀kan àjòjì ò gbọ́dọ̀ wọ̀ wọ́n o, àjòjì tó bá wọ gbòòrò yóò sì dẹ̀bọ̀rọ̀. Àṣàbí ọmọ onílé kan gògòrò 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 gògòrò. Ètàjòjì wò tí fìlà rẹ̀ yá sí bọ́ kékeré jẹ̀bú owó àgbà jẹ̀bú owó ńlá jẹ̀bú owó ọkùnrin jẹ̀bú owó obìnrin jẹ̀bú owó. Ìjẹ̀bú ní tí náà dọ́là kéèbó tó dé kówó tó dowó ẹrú dowó ọmọ. Ọmọ anísúnlé mọ́mọ́ lọ́bẹ̀ ọbẹ̀ yọkan ṣoṣo rè ń bẹ nílé èmú o. Kí ẹ̀fọ́ kẹsọ kẹmísọ náì náì rè má mi mú jẹ̀bù mi wọ́n máa ládìyẹ ògógó mọ́gẹ́dì ìyẹ́ gorókun arórókun aró rẹ̀ dìyẹ o. Àṣàbí olórìṣà ọmọ bá ní wọ́n ṣe lọ́tún lọ́sì ń orí adé àgbèrè o. Ọmọ ajẹ́ ní iṣẹ́ odù bórìṣà kọ́kọ́ nìyẹn ọmọ bá nìyẹn. Ọmọ adégorúṣẹ̀ tún nìyẹn ọmọ bá nìyẹn. Ọmọ bá àjàkáyé tún nìyẹn ọmọ bá nìyẹn. Àṣàbí olórìṣà Àníkẹ́ adé òun ọmọ olómi méjì lẹ́múrẹ̀. Àníkẹ́ adé sọmọ sẹlẹ̀ o ìbẹ̀lẹ̀ màmá rẹ̀ sọmọ tá a gbọdọ̀ ilé ìyá rẹ̀ ní sọmọ jòmù ìbẹ̀lẹ̀ yìí òun o. Àníkẹ́ adé sọmọ túlù bájọ ìtura búpòrì ìtúsàpàjọyè ìtú ẹ̀yìtà tó fi dé ládégé ọjà kọ́ńbẹ̀lẹ̀ yìí òun o. Àjìnà ní jẹ́ ìkọ́ńbẹ̀lẹ̀ yìí ìwọ̀rọ̀ ní jẹ́ ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún Olódùmarè ò ní jẹ́ òsìnkú àwọn ọmọ ọ̀ní tètè kú mo rojú ọ̀la lójú rẹ̀ àwọn ọmọ rẹ̀ lọ sọ pé kí n bá wọn kì í ya àwọn òun o. Olúwa gbẹ̀mí lékè ọ̀tá o, àrídùnnú rẹ̀ sọ pé kí n bóun poríkì bàbá tóbi ọlọ́mọ. Olúwa ló mú yìí wá kì í ṣe ènìyàn. Ó ní kí n kì í yá òun Ọpẹ́yẹmí ní kí n kí ọ Michael yóò. Emmanuel sọ pé kí n bóun poríkì màmá òun. Olúwa ṣìnà là ń o. Olúwa lànà ayọ̀. Ó ní kí n bóun kì í yá òun pẹ́ ṣe òun dúpẹ́ o. Olúwa rọ́pò fún mi o. Ó sọ pé ẹ kú ọdún ẹ sì kú àṣeyẹ kú ayẹyẹ oríkà ọdún. Grandma Adéfọláwẹ̀ Olúwa ló ṣe yìí kì í ṣe ènìyàn o. Mo jọba nínú Olúwa Àlàní o. Àrídùnnú rẹ ọmọ ọmọ rẹ kí ọ̀pọ̀ pọ̀ ọdún. Ẹ̀gbọ́n táwa kálítù sùúrù lérè Abíọ́lá Yabaruwa o. Ẹ̀gbọ́n Fatima mi ò o. Fatima mi Àṣàbẹ̀ ọmọ Abubakar ayakuku ṣàgà àbúrò rẹ̀ sí dàtú láyàrí káde. Ọmọ jáyé sí mi ní Kòròdú làwọn ṣe. Àṣàbí o, ìgbín kì í síwìn ojú ẹ̀dọ́ kì í fọ́ lẹ́dì. Ojú rẹ̀ ò ní fọ́ o, kórí ojú ọ̀tẹlẹ̀ yìí pẹ́ kọ́ gbó kọ́ tọ̀ ǹjẹ́ má ṣe gbàgbé mi ọmọ rẹ o. Ìbílẹ̀ ọjọ́ kan lórúkọ mi o, Àlàbí Adé ọmọ òṣè pààrọ̀. Àṣàbí olórìṣà o, ìwà rógòlò, ọmọ bàjẹ́ níṣẹ́, ọmọ bàrà nódò, ọmọ bàjá káyé, ọmọ adégòrúṣà o, ọmọ baládégà, ọmọ wàrí o, ilẹ̀ ń mi títí o. Àṣàbí olórìṣà o, ìwà rógòlò, ọmọ bàjẹ́ níṣẹ́, ọmọ bàrà nódò, ọmọ bàjá káyé, ọmọ adégòrúṣà o, ọmọ baládégà, ọmọ wàrí o,